Ó ga o, wọ́n ti tún dá Tani Olohun padà sọ́gbà ẹ̀wọ̀n làwọn oníṣẹ̀ṣe bá yarí. Ẹsẹ̀ ògbèrò nílé-ẹjọ́ Upper Area Court kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó lọ́jọ́ Ajé Monde ọjọ́ 11 oṣù kẹsàn-án yìí. Bámúbámú làwọn àáfàá Ìlọrin àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kún gbogbo àyíká ilé-ẹjọ́ náà tí wọ́n sì ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ara wọn. Lọ́jọ́ Ajé Monde yìí ní ilé-ẹjọ́ ọ̀hún pàṣẹ pé kí wọ́n dá àwọn ajìjàǹgbara ẹlẹ́sìn ìṣẹ̀ṣe méjì kan, Abdulazeez Adégbọlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tani Olohun àti olóyè Adémọlá Ọláwóore tí í ṣe olúwo ìlú Tèdè padà sọ́gbà ẹ̀wọ̀n. Ó sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kẹsàn-án yìí. Tẹ́ ò bá gbàgbé, àwọn oníṣẹ̀ṣe méjèèjì yìí ni wọ́n ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ lẹ́yìn tí àáfàá Òkútagídí pè wọ́n lẹ́jọ́ fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀, ìtàbùkù, ìbanilórúkọjẹ́ àti dídá rògbòdìyàn sílẹ̀, èyí tí wọ́n ní ó lòdì sófin orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò Talọ́lọ́hun, amòfin MP Ògélé, sì ti mú ìwé kan lọ sí kóòtù lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá láti tako àáfàá Òkútagídí nílé ẹjọ́ pé ayédèrú àti ọ̀nà tí kò bá òfin mu ni kí olùjẹ́jọ́ àkọ́kọ́ tí ṣe Talọ́lọ́hun máa jẹ́jọ́ nílé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn kan náà. Ó rọ kóòtù kí wọ́n da ẹjọ́ náà rú, kí wọ́n dàánù, kí wọ́n sì pa ẹjọ́ náà pọ̀ sí ìgbẹ́jọ́ ti ilé ẹjọ́ májísírèètì nìkan. Ṣùgbọ́n agbẹjọ́rò Òkútagídí sọ pé kò bá òfin mu kí wọ́n da ẹjọ́ náà nù nítorí pé ẹ̀sùn lè jọ ara wọn lóòótọ́, ṣùgbọ́n àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi ẹ̀sùn kàn wọ́n. Èyí ló ṣokùnfà bí wọ́n ṣe sún ẹjọ́ náà sí ọjọ́ Ajé Monde yìí, ìyẹn ọjọ́ 11 oṣù kẹsàn-án yìí. Ìgbẹ́jọ́ náà kò tún lójútùú lọ́jọ́ Ajé yìí ni adájọ́ Sunday Adéníyì bá tún sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Lẹ́yìn ìgbẹ́jọ́ ni àwọn àáfàá àtàwọn oníṣẹ̀ṣe bá bẹ̀rẹ̀ sí hólé ara wọn lórí. Àwọn oníṣẹ̀ṣe ní àwọn ọlọ́pàá ń fa orí apá kan dá apá kan sí ni, nítorí pé bí àwọn àáfàá ti ń sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn ni wọ́n tún ń sọ òkò mọ́ àwọn táwọn ọlọ́pàá sì ń wò wọ́n níran lẹ́yìn tó burú jáì. Àti pé tó bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe ló bá ń hu irúfẹ́ ìwà yìí, àwọn ọlọ́pàá náà wọ́n á ti ṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, yóò sì máa lé àwọn oníṣẹ̀ṣe káàkiri. Lọ́ọ̀yà àwọn oníṣẹ̀ṣe sọ pé pẹ̀lú bí àwọn àáfàá yìí ṣe ń lẹ òkò mọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn kò bá wọn jà rárá, torí pé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn ìṣẹ̀ṣe, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá kàn ń wò wọ́n níran ni tí wọn kò ṣe nǹkan kan fún àwọn àáfàá tó ń sọ̀kò. Èyí kò sì dára tó nínú òfin Nàìjíríà, torí pé ẹ̀tọ́ kan náà ni gbogbo ọmọ Nàìjíríà ní lábẹ́ òfin. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.